Hi you guys, welcome back to my channel. Chloe So Chic here, and I'm super excited to do this video with you guys today. One of the main reasons being is that I'm doing it at night. I've never really done videos at night like this clear and this bright of a light, and it is all thanks to my wonderful ring light that I have right now. You have just no idea how much of the struggle I have been going through, or maybe you do know, I don't know. You probably might know the struggle that I've gone through, waiting for daylight, waiting for sunlight. It's cloudy outside, what do I do? Oh my gosh. Now I don't have to worry about that anymore because I got my awesome ring light here, and I'm just super excited to really bring the bomb videos that I know I can do. And the next one is to get an even better camera, and I'm gonna be set. My video's gonna be really popping. But anyway, moving on to what this video is gonna be. It's just gonna be a quick tutorial for a couple of head wraps. Nothing serious, but my usual. You guys know I love head wraps, so I just thought I would bring a couple more videos as far as tutorials are concerned for you guys. So I hope you enjoy it, and thank you so much for watching. Don't forget to like and subscribe if you have not already. Bye.
Àwọn ọmọ ti ká bójú o, má lọ lálá kíkó o, óyá jó bí mọ́mí wo, óyá jó bí dáàdì wo, óyá jó bí olówó wo, má lọ jó bí olówó wo. Àwọn ọmọ mi London, àwọn tó bẹ́ẹ̀, if you see their ọ̀rọ̀ bọ̀ tó bẹ́ẹ̀, ọmọ fi mú jọ Ibo, ó lọ jó bí aboki, ṣekeṣeke búlà, ẹ̀mí ló mẹ́ fún mi lábùlà, ojú mi bíi ti sìgá, ó fẹ́ fi mí máa bùgà, no, I'm not your nigga, oh baby baby sugar, life is short like Nika, fọwọ́ ha mi lè jìkà, make we go into my car, baby girl jẹ́ ká jìgà. Ọmọ ìwé níbí o, má lọ ṣe bí ọ̀gọ́rọ̀ o, àwọn ọmọ ti ká bójú o, má lọ lálá kíkó o, óyá jó bí mọ́mí wo, óyá jó bí dáàdì wo, óyá jó bí olówó wo, má lọ jó bí olówó o. Ọmọ ìwé níbí o, má lọ ṣe bí ọ̀gọ́rọ̀ o, àwọn ọmọ ti ká bójú o, má lọ lálá kíkó o, óyá jó bí mọ́mí wo, óyá jó bí dáàdì wo, óyá jó bí olówó wo, má lọ jó bí olówó. Àti Shakira dance Shakiti, her life is simple like Abidi. She say she like to picky, elébolo, eh, shabagidi, shabagidi, shabagidi. She be puro, no be waka wiki. She tell me, baby, sharagidi, I want to play your kakakiki.
It's Young John, the wicked producer.
Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti po kẹ́míkà pọ̀, àwọn science student. Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti po kẹ́míkà pọ̀, àwọn science student.
Òzón lè yá sí bẹ́ẹ̀ àṣírí tú. Eruku ti pọ̀ ju àṣírí tú. Afẹ́fẹ́ fẹ́ àti rí fúnra ọmọdé alẹ́ ṣọ́kò bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ àṣírí tú. Kádíjà ṣẹ́wọ̀ òun lọ́kọ̀ yìí. Ìwọ ọmọ tí mọ́mí rán lọ sábà. Kádíjà ṣẹ́wọ̀ òun lọ́kọ̀ yìí. Ìwọ ọmọ tí dáàdì rán lọ sábà. Ọ̀rẹ́ mi, you dey okay, you dey alright, are you really sure? Torí bó ṣe ń gbẹ́sẹ̀ yìí, owó bí o láṣẹ Franco ṣan.
Kádìjà sọ̀rọ̀ ẹ̀dí kárí bí ó fa ṣíṣà bí Ṣàngó kabalẹ̀ rí bí. Ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ tramadol ló ń mu bí tọ́ní kọta yìí.
Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti po kẹ́míkà pọ̀, àwọn science student. Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti po kẹ́míkà pọ̀, àwọn science student.
Bọ́dí dísù ọmọ ṣáná sí, bọ́dí flaka ọmọ ṣáná sí, Colorado ọmọ ṣáná sí, kí ló dé ẹ̀ẹ́dẹ̀jẹ̀ búrẹ́ tó dáná bí? Ẹ̀ ń kọ́ bísí pẹ̀lú Ṣàngó ni, kí ló dé tẹ́rùkú pọ̀ tó yìí? Eruku kúnlé o, eruku kúnlé bí pé pópó ti.
Ju tágàsì sínú.